Alex, mo jẹ 3,000 o.
Àṣà àti ìṣe Yorùbá má bàa parun la ṣe gbé parí òwe yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe Ìyálòde Àríyá. Ẹnikẹ́ni tó bá ti gba òwe mi, ṣe ni wọ́n máa ń gba owó náírà. Lọ́tẹ̀ yìí, iléeṣẹ́ Òpèkè Nigeria Limited wá ṣe bẹbẹ. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti gba òwe Ìyálòde Àríyá, wọ́n máa gba 3,000 náírà. Bẹ́ẹ̀ ni wọ́n tún máa gba àgbo jẹ̀dí láti iléeṣẹ́ Òpèkè Nigeria Limited, eléyìí tó jẹ́ wípé egbòogi ilẹ̀ wa òun ni wọ́n fi ṣe. Ẹ máa bá mi ká lọ o. Ẹ bá ń parí òwe yìí: òrìṣà bí ọ̀fun ò sí.
Ojoojúmọ́ ló máa gbóúnjẹ lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ ni, 3,000 náírà. Ẹ bá ń parí òwe yìí: a kì í sòsà lójú ọ̀fọ̀n.
A kì í sòsà lójú ọ̀fọ̀n. Ààyè mọ́.
Màmá, ẹ bá ń parí òwe yìí: á ṣòro ìdílé wa. Mi mọ̀. Ẹ bá ń parí òwe yìí: béèrà bá fi ní pegi.
Àwọn ọ̀daràn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ gba 3,000 náírà. Ẹ tún gba àgbo jẹ̀dí láti iléeṣẹ́ Òpèkè Nigeria Limited.
Ọ̀wọ̀n ọmọ òròkè o.
Ẹ bá ń parí òwe yìí: bí náà ò bá tán láṣọ.
Ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kan ni.
Ẹ̀hẹ́n, yẹlẹ́kùrẹ́ gbà náà, ẹ gba ₦3,000 àtàgbo jẹ̀dí látọwọ́ iléeṣẹ́ Òpèkè, ẹgbà yín lẹ́ní o.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Ẹ bá ń parí òwe yìí: béèyàn ò ṣeun ètùfù.
Ah, bí yóò sí ètùfù. Ìmọ̀ o.
Ẹ bá ń parí òwe yìí: bí àkọ̀ àdá bá jùnù.
Bí àpò àdá bá jùnù. Mi mọ̀.
Ẹ bá ń parí òwe yìí: awọ̀lú má tẹ́.
Ó mọ ara ẹ̀ ni.
Ẹ gbà. Ẹ bá ń parí òwe yìí: bí ojú ò bá ti olè. Ẹ parí òwe yìí: bí ọwọ́ kò bá ká ìtì igi.
Ah, èmi ò mọ̀, ó ju agbára mi lọ.
Ẹ bá ń parí òwe yìí: bówó kan bá jẹ́ ayédèrú.
Ah, ó pàtàkì.
Ẹ bá ń parí òwe yìí: bówó bá ṣe mọ́.
Lè ogún ṣe máa ń mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ gba ₦3,000. Ẹ bá ń parí òwe yìí: béèyàn ò bá ṣe ohun ètùfù.
Ẹni tó so òtùfù ní kíyèsí ẹ̀kúlé.
Ẹ gba 3,000 náírà pẹ̀lú àwọn jẹ̀dí.
Ẹ ṣé gan o.
Ẹ bá ń parí òwe yìí: bí ọwọ́ kò bá ká ìtì igi.
Ah, ìmọ̀ o.
Ẹ bá ń parí òwe yìí: kàkà kéku má jẹ sèsé.
Yóò fi ṣe àwàdà nù.
Ó dà, ẹ gbà á.
Thank you. Ah, thank you, sir.
Ẹ tún gba àgbo.
Ah, Thank
Ẹ bá ń parí òwe yìí: bí náà ò bá tán láṣọ.
Ẹ̀jẹ̀ tán lè kan náà.
Ẹ gba 3,000 àtàgbo jẹ̀dí o.